Ẹ jẹ́ kí a tẹ̀síwájú níbi tí a bá àṣírí ọ̀la apá kìíní dé. Ṣe é rántí Mẹ́apasán, ọkọ Mọ́tọ́lání àti Kíkẹ́lọmọ? Mọ́tọ́lání ni ìyàwó àkọ́kọ́ o tó bímọ mẹ́ta. Kíkẹ́lọmọ náà ìyàwó ẹlẹ́ẹ̀kejì, èyí sì bímọ méjì. Nígbà tí ọmọ tí ń ṣe àkọ́bí ọmọ Mẹ́apasán pé ọmọ ọdún 13 ni wọ́n bá gbé e dìgbàdìgbà wá láti ilé ẹ̀kọ́ wípé orí rẹ̀ yí. Èèmọ̀ wọ̀lú. Ọmọ ọdún 13 sì á ya wèrè. Ọmọ tí ò mu nǹkan kan, kò mu gbó, kò mu sìgá, bẹ́ẹ̀ sì rèé kò mu kólóòsì. Kódà bí ọkọ̀ dẹ́rẹ́bà bá ṣe ń gbé lọ iléèwé báyìí, bí wọ́n bá ṣe tán ní ọ̀sán, ọkọ̀ á gbé wálé. Eléyìí jẹ́ kàyéfì fún ìyá ọmọ yìí. Ńgbà tí ìyàwó kékeré tó gbọ́, ara ta òun náà, ó gbéra kúrò láti ilé tiẹ̀, ṣe mọ̀ pé ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń gbé, láti wá ṣe ìtara bí ẹmọ pẹ̀lú ìyáálé rẹ̀ pé kí leléyìí mọ̀ rèé. Bẹ́ẹ̀ ni ìyáálé rẹ̀ ń fojú burúkú wò wíwà tó jẹ́ pé oníṣẹ́ rẹ̀ ti dún, ń fara sọ fún, ń fi gbogbo ara sọ fún. Bẹ́ẹ̀ ni ìyàwó yìí náà sàn ṣe Ọlọ́run mà ṣàánú o, níbo leléyìí ti wá. Bẹ́ẹ̀ ló ń ṣàdúrà lọ́tùn lósì. Wọ́n gbé ọmọ yìí lọ sílé ìwòsàn. Ilé ìwòsàn lọmọ yìí wà tí wọ́n rò bóyá ọmọ kékeré náà máa ń ní depression, àròkàn, àbóhùn ní í ṣe ni. Wọ́n ń tọ́jú ọmọ yìí o, ń gba ìtọ́jú. Bára rẹ̀ bá yá lónìí, ló bá di ọjọ́ kejì, yóò tún ṣe bákan bákan. Àwọn dókítà ní kí wọ́n jẹ́ kó sì máa tọ́jú rẹ̀. Wọ́n ń tọ́jú rẹ̀ lọ bẹ́ẹ̀. Láàárín kan pàápàá, ara rẹ̀ yá pátápátá, ó tún padà sílé ẹ̀kọ́. Ṣé bí ọdún 2 ni àkọ́bí ọmọ Mẹ́apasán gbà lọ́wọ́ igbákejì tí í ṣe ẹlẹ́ẹ̀kejì ọmọ tí ìyàwó Mẹ́apasán, ìyẹn ìyáálé rẹ̀ bí. Nígbà tí eléyìí náà pé ọdún 13, lòun náà bá ya wèrè. Ohun tó ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n rẹ̀ gẹ́lẹ́gẹ́lẹ́. Gbogbo àsìkò tá a sì ń sọ yìí, ẹ̀gbọ́n rẹ̀ tí ń ṣe àkọ́bí Mẹ́apasán ń fò ní kúfọ̀lá dìde pẹ̀lú ọ̀rọ̀ wèrè yíyà yìí náà ni. Tó jẹ́ pé àwọn tí ń ṣe olùkọ́ wọn máa ń sọ wípé ó ní mẹ́ńtà. Ẹ mọ̀ tó bá níyàn ní mẹ́ńtà, ó yàtọ̀ sí pé èèyàn ya wèrè. Bí ó bá ṣe gbọ́ngbọ̀ngbọ̀n lónìí, yóò ṣe dáadáa lọ́la. Wọ́n sà ń bá a yí bẹ́ẹ̀. Bí ìyá rẹ̀ ṣe ń ronú ní gbẹ. Ká má fọ̀rọ̀ gùn. Nígbà tí ì ti ń ṣe ọmọ ẹlẹ́ẹ̀kẹta náà tún pé ọdún 13, òun náà ti ya wèrè. Ó wá di wípé àwọn mẹ́ẹ̀ta wá ní mẹ́ńtà nínú ilé. Wọ́n ti tọ́jú wọn títí títí tí gbogbo ọ̀nà tó lè fi tọ́jú wọn, pàbó ló já sí. Wọ́n wá kó àwọn ọmọ yìí sínú ilé. Ọ̀sẹ̀ tí ara wọn bá ti yá, wọ́n á lọ ilé ìwé. Tó bá ti ṣe mẹ́ńtà wọn, wọ́n á tún wà nílé. Kàyéfì ńlá ni eléyìí jẹ́ fún Kíkẹ́lọmọ, ìyàwó kejì. Bẹ́ẹ̀ lẹ̀rù ń bà á. Làwọn kan ti ń pè lọ́tùn lósì pé nǹkan tó sọ ọmọ ìyáálé rẹ̀, kó má jẹ́ pé àìsàn kan bẹ nídìílé ọkọ rẹ̀ o, táwọn ọmọ fi ń ya wèrè lọ́dún mẹ́tàlá mẹ́tàlá o. Bẹ́ẹ̀ lòun ṣe bẹ̀rẹ̀ sí ní gbàdúrà rẹ̀ o. Ní gbàdúrà o, kọ́ ló ń ṣàánú òun. Bẹ́ẹ̀ lọkọ rẹ̀ náà ní, èyí kò yé mi o, ìyá mi ò ya wèrè, bàbá mi náà sì ya wèrè, kí leléyìí lè jẹ́? Nígbà tó di ọdún 13 tí ọmọ ìyàwó kejì pé, ìyẹn àkọ́bí ọmọ tí Kíkẹ́lọmọ ìyàwó kejì bí fún. Ará ilé ẹ̀kọ́ bá wá ní ọjọ́ kan, ló bá ní wèrè kan ló wá sẹ́nu géètì o, pé ló ń gbá géètì, ló ń dárúkọ ọmọ tí ń ṣe ọmọ Kíkẹ́lọmọ, ìyẹn wèrè tí Kíkẹ́lọmọ máa ń fún ní oúnjẹ, tí máa ń fún lówó, ló ń pariwo pé kó bá ń gbé ọmọ jáde, kó bá ń gbé ọmọ jáde. Làwọn bẹ̀rẹ̀ sí ní fẹ́ gba ilé lọ́ba Kíkẹ́lọmọ tí ń ṣe ìyá ọmọ yìí wípé kó máa bọ̀ nílé ẹ̀kọ́ o. Nígbà òdélé ẹ̀kọ́ bá wèrè lẹ́nu géètì lóòótọ́ tó ti domi sí láà, àwọn kan ti ju òkúta lù pàápàá tí ègbẹ́ kan níbi etí rẹ̀ ti ń ṣẹ̀jẹ̀. Bó ṣe rí Kíkẹ́lọmọ, ó ní gbé ọmọ rẹ̀ báyìí báyìí báyìí, fọwọ́ sí lórí, kó sì máa ṣàdúrà fún, máa porúkọ ara rẹ̀, kó máa porúkọ ọmọ náà, kó máa ṣàdúrà fún báyìí báyìí. Ní ọjọ́ tí ọmọ yìí pé ọdún 13 gẹ́lẹ́gẹ́lẹ́, ilé ìyá gba àwọn olùkọ́ iléèwé lẹ́nu pé àà, kí ló ń ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ náà lóbìnrin ìwọ̀nú ilé ẹ̀kọ́. Ṣé bí òun ló mọ ohun tí ń sòun lábẹ́ aṣọ, òun ló mọ ohun tí ń sòun. Ló bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún ọmọ rẹ̀, ń dárúkọ ara rẹ̀, ń ṣàdúrà fún ọmọ rẹ̀, ń fọwọ́ pa lórí, ń fọwọ́ pa ọgbà ara rẹ̀. Bọ́mọ yìí ṣe sùn lọ rèé o. Àṣé tó bá jẹ́ pé ọmọ yìí délé ní ọjọ́ tí à ń sọ, ó ṣeé ṣe kórìí rẹ̀ yí bíi ti àwọn ẹ̀gbọ́n rẹ̀ ọmọ ìyálé ìyá rẹ̀ ṣe yí. Ọ̀rọ̀ yìí wá jẹ́ kàyéfì fún Kíkẹ́lọmọ. Nígbà tí Kíkẹ́lọmọ délé, gbéra lọ sọ́dọ̀ ìyá rẹ̀. Ó sọ fọ́kọ rẹ̀ pé òun fẹ́ lọ kí ìyá òun. Ṣe bí ọ̀dọ̀ ìyálé rẹ̀ ni ọkọ rẹ̀ wà ní ọ̀sẹ̀ tí à ń sọ. Ó ṣàlàyé ọ̀rọ̀ yìí fún ìyá rẹ̀. Ìyá rẹ̀ ní ejò lọ́wọ́ nú. Ó lọ tẹ ọkọ rẹ̀ nínú. Ní Kíkẹ́lọmọ darí sílé o. Ó pe ọkọ rẹ̀ lórí aago pé dákun ọkọ mi, mo fẹ́ rí ọ. Nígbà tí ọkọ rẹ̀ dé, ó ní sí kò sí, ó ní nǹkan bá bàbá ló ṣẹlẹ̀. Ó ní wèrè bá bàbá bàbá bàbá. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà mo ní kí n fi bí ọ́. Ṣé ò sí? Báwo ló ṣe lè rí bẹ́ẹ̀? Ọkọ rẹ̀ pariwo mọ́ ọ. Ó ní kóra rẹ sọ̀hún jáde. Ẹ̀ẹ́n, kí ni wá sí wá jọmọ́ ti tèmi? Kí ló kàn mí pẹ̀lú nǹkan báwọn? Wò kóra rẹ sọ̀hún jẹ. Báyìí ni Mẹ́apasán ṣe kúrò nínú ilé Kíkẹ́lọmọ o, tó sì gba ilé ìyáálé rẹ̀ lọ. Kẹ́rẹ́kẹ́rẹ́ Kíkẹ́ lọmọ ń tọ́jú ọmọ rẹ̀, Mọ́tọ́lá ní ìyálé náà ń tọ́jú ọmọ rẹ̀. Àwọn ọmọ wọn fò ní kúfọ̀lá dìde. Mọ́tọ́lá ní ìyàwó Mẹ́àpasán ti yọ́ tán lórí ìdúró, kódà ẹ lè rò bóyá ìyàwó olówó ni. Ìrònú àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ya wèrè mọ́ ọ lọ́wọ́, ó ti jẹ́ kó gbó. Kódà ikú ìgan ló pa ìyá ìyá Mọ́tọ́lá ní lórí ipò ń ronú pé ọmọ mẹ́ta ṣe wá ya wèrè tán mọ́ ọmọ ọmọ òun lọ́wọ́. Òru ọjọ́ kan mà ní àkọ́bí ọmọ Mọ́tọ́lá ní tí ń ṣe àkọ́bí Mẹ́àpasán, ó jí dìde nínú yàrá wọn pẹ̀lú ọ̀bẹ lọ́wọ́. Ó lọ bá ìyá rẹ̀, ó jí pẹ́pẹ́pẹ́, bẹ́ẹ̀ lójú rẹ̀ ń ṣáná wàì wàì wàì. Ó sọ kẹ́lẹ́kẹ́lẹ́ sí ìyá rẹ̀ wípé mo máa pa bàbá mi. Ìyá rẹ̀ ká ọ̀rọ̀ náà sára, ó rọra fọgbọ́n fà á mọ́ra pé kóun sọ kankan fún un. Ó wá di ọwọ́ rẹ̀ mú lójijì. Agbára ọmọ náà pọ̀. Ibi tí wọ́n ti jọ ń jà fitafita di ọ̀bẹ yìí, bàbá rẹ̀ jí, ẹ̀rù bà òun náà. Ó ṣàkárà ọmọ náà wípé kí ló ṣe, má bọ́ yẹn sílẹ̀. Ṣùgbọ́n bí ọmọ náà ṣe sọ̀rọ̀, ó jọ wípé kì í ṣe òun ló ń sọ̀rọ̀. Ó dáhùn sọ fún bàbá rẹ̀, ó ní kí ló dé tó o fi wá ṣe ọlà? Kí ló dé tó o ṣe nǹkan báyìí fún wa ní ọmọ ọdún 13? Àá, ẹ̀rù bà ìyá ọmọ ẹ̀, ìyẹn tí ń ṣe Mọ́tọ́lá ní. Bàbá rẹ̀ pàápàá ara rẹ̀ gbọ̀n. Ó ní kóun sọ̀rọ̀. Ọmọ náà tún dá lóhùn pé òní ló ráyè mọ́ o, àfi tó o bá sọ ohun tó o ṣe, ká bá lè rí ayé tiwa lò, ká bá lè rí ògo tiwa lò. Ẹ́ ẹ̀rù bà Mọ́tọ́lá ní kí ló ń sọ yìí? Ọmọ rẹ̀ ní bá sọ̀rọ̀, kí ló ń sọ ọmọ yìí? Ṣíṣe kan tó ń ṣe ọmọ yìí ló ń ṣe ọmọ yìí. Ọmọ náà dá ìyá rẹ̀ lóhùn, ìyá mi, mo mọ ohun tí mò ń wí o. Tẹ́ ẹ bá dì mí mú lásìkò yìí, ń pa yín, ń pa àbá mi, ń sì para mi. Ẹ̀rù bà àbá ọmọ yìí. Ó gbìyànjú pé kóun gba ọ̀bẹ yìí lọ́wọ́ rẹ̀ kóun sá lọ, ṣùgbọ́n ibi tí ọmọ kékeré ọmọ ọdún 16, ibi tí agbára yìí ti wá, kò sẹ́ni tó yé o. Ó mú bàbá rẹ̀ mọ́lẹ̀, ó fi ẹsẹ̀ rẹ̀ ga ọwọ́ rẹ̀ méjì mọ́lẹ̀, ó fi ọwọ́ kejì dá ọ̀nà fún ẹ̀ wípé òun máa pa ni. Bí ìyá rẹ̀ ṣe ń gbìyànjú àti fà á, ṣẹ̀mọ̀ pé òru ni, kò sẹ́ni tó lè fà á. Àwọn àbúrò rẹ̀ méjèèjì dìde, wọ́n sì dúró báyìí, wọ́n fa ìyá wọn sẹ́yìn, wọ́n ní màámi, ẹ jẹ́ kó ṣe ohun tó ṣe òun. Gbogbo wọn sì ń sọ ohun kan náà, ohun tó ń jáde lẹ́nu àwọn mẹ́ẹ̀ẹ́ta sì rí bákan náà. Lásìkò yìí ni Mẹ́àpasán bẹ̀rẹ̀ sí ní kà ó. Ó sọ fún ìyàwó rẹ̀ pé ó ní ọmọ kan tóun fi ṣe ìpìlẹ̀ ọ̀rọ̀ òun. Ọmọ náà wá kọ́ iṣẹ́ fọ̀gánáísà lọ́wọ́ òun ni. Ọmọ ọdún 11 ni wọ́n ti mú ti òun. Ṣùgbọ́n ìyá àti bàbá ọmọ náà ní kóun bá wọn tọ́. Àwọn méjì sì rìn lọ, àwọn ò rí wọn, ló ń fi ọmọ náà sí ogun ọ̀la. Ní ọdún tó pọ́ ọmọ ọdún 13 gẹ́lẹ́ ló ń fi sí ogun ọ̀la. Pé kódà àdúgbò kẹta lọmọ náà ń gbé, àdúgbò tó wà yẹn náà ló sì máa wà, tó gbọ́dọ̀ máa wà níbi tí ó súnmọ́ òun. Bí ìyá àwọn ọmọ yìí ṣe pariwo nìyẹn o. Bí ṣe ń sọ̀rọ̀ náà ni àwọn ọmọ wọn ní, ó yá, ẹ dìde. Ó sì ń dìde. Wọn ní òru ọjọ́ náà, àwọn fìjìláńtì pàápàá pàdé wọn. Ọmọ yìí ti mọ̀bẹ ọwọ́ rẹ̀ lẹ̀. Bàbá ò sì fẹ́ pariwo níta torí kí àṣírí ohun tó sọ òun kán bá wọn sí àwọn fìjìláńtì. Ó sọ fún wọn wípé ìbíyàwó òun rèé, ọmọ òun rèé, àwọn fẹ́ lọ ọ̀dọ̀ ẹnìkan tára rẹ̀ ò yá ni. Àwọn fìjìláńtì yìí náà sì tẹ̀lé wọn. Bó ṣe dé ibi tí wèrè yìí ń sùn sí nìyẹn, ó ti sùn. Bó ṣe débẹ̀ báyìí, bí wèrè yìí ṣe fọ ojú kan Mẹ́àpasán, ó fò mọ́ ọ lọ́rùn. Àwọn fìjìláńtì yìí gbìyànjú pé káwọn gbà á lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n ó pẹ́, aṣọ ọ̀gbọ́mọyẹmọ́, ọmọ yẹn ti rìn wọ̀ wọjà. Wèrè yìí fún Mẹ́àpasán lọ́rùn, ó sì pa á síbẹ̀ lójú kan náà. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní ara àwọn ọmọ mẹ́ẹ̀ẹ́ta yá o. Tó bẹ̀rẹ̀ sí ní ṣe, mọ́mì, kí ló ṣe dádì? Mọ́mì, kí ló ṣe dádì? Mọ́mì, kí ló ṣe dádì? Ariwo yìí ká gbogbo ìlú o. Gbogbo abúlé pátá ni wọ́n gbọ́ ohun tó ṣẹlẹ̀ yìí o. Nígbà tí Kíkẹ́ lọmọ ìyàwó kejì gbọ́, ó sunkún banújẹ́. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, ó tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ah, inú máa jìun. Gbogbo ẹ̀yin ẹ̀dá tẹ́ ẹ̀ ń ṣe iṣẹ́ ibi pamọ́, tẹ́ ẹ lérò wípé kọ́kọ́rọ́ àtúbọ̀tán ń bẹ lọ́wọ́ yín, wípé bẹ́ẹ̀ bá sí àṣegbé ni, àbọ̀ yín ń bọ̀ o, àlọ́ yín ló lọ o, àbọ̀ ń bọ̀. Ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ tó pọ̀ nínú ìtàn yìí o. Àní ṣerú ibú, a ó tún máa pàdé pẹ̀lú ìtàn láàrin mìíràn. Ẹ dákun, ẹ máa love, kẹ́ máa like, kẹ́ máa share.